Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alex. Bọ́lájà ibì kan balógun òbí dúpẹ́ sẹ́. Àwọn tọ́mọ rẹ̀ Ọlọ́run ò ní dákẹ́. Bóyá ẹ ṣe ẹ ṣe. Ọlọ́run ọba lórí ọlárẹ̀wájú. Ṣàánú mi rí ní wàlú gbọ́gbọ́ alẹ́ ṣe lọ́yẹ́. Ọlárẹ̀wájú. Alẹ́ ṣe lọ́yẹ́. Sọ́ni rí ní wàlú àtẹ́tì. Ọpẹ́ ní fọlọ́run ọba. Èrè mi kọ́. Ìbẹ̀rẹ̀ ayé rẹ̀ o. Ìbẹ̀rẹ̀ ayé rẹ̀ Alex. Mo máa ní kó máa fi pàtó wá rí wíwá rí sọ. Alẹ́ ṣe lọ́yẹ́. Parí wíwá rí sọ bọ̀ọ̀bọ̀. Ọ̀làríwájú. Lọ́lọ́jọ́ ìbí kan máa ló mú òbí ṣọpẹ́sẹ́. Àwọn táwọn rẹ̀ Ọlọ́run ò ní dákẹ́. Ọlárẹ̀wájú. Congratulations yìí àtẹ́tì. Ọmọ alẹ́sìn lọ́yẹ́. Aṣọ́mọbọ̀ yóò ṣe workaholic. Ọ̀dọ́mọdé tó ń tẹpá mọ́ṣẹ́ tó ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ tó tún àwọn mú. Ìrẹ̀lẹ̀ ló fi ń ṣe alẹ́sìn lọ́yẹ́ mi alẹ́sìn mi àtẹ́tì. Alẹ́sìn lọ́yẹ́ mi. Sọ́ni. Bí wọ́n lù mí bọ̀bọ̀. Àtẹ́tì ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọba láàyè ẹ̀ bọ̀bọ̀. Ọlọ́jọ́ ìbí kan balógun nínú pẹ́sẹ́. Àwọn tàbó rẹ̀ Ọlọ́run kò ní dákẹ́. Alex Ọlọ́run ò ní dákẹ́. Àwọn táwọn rẹ̀ Ọlọ́run kò ní dákẹ́. Gbogbo àwọn mi kí ẹ mọ̀ gbọ́ mi tó jẹ́ àjẹlẹ̀. Ó bá Alex dúpẹ́. Lọ́wọ́ Ẹlẹ́dùmarè akíní Mọ tó ń sọ. Ọláríwájú, ó tiẹ̀ ti kọ́kọ́ lárò pín kò tí. Ó tiẹ̀ ti kọ́kọ́ lárò pín kò tí tán. Ó ti rò pé wọ́n jẹ́ yàgò ní ìkókó. Bàbá mi tó forúkọ rò rẹ̀ o, alẹ́ ṣì. Lọ́lá bá dé lórúkọ rẹ̀ bàbá káyé.
Alẹ́ sọ́jọ́ yẹn máa rí o.
Ọlárẹ̀wájú
tí wọ́n ti rò pé gidi kò lè bá wọn jẹ́ ní ọmọ o. Ó padà ẹ̀yìn bá ẹ̀ fọwọ́ sọ̀rọ̀ pé ọmọ wa ni.
Ọlárẹ̀wájú, má dúró má jà sọ, má sáré àṣàjù láyé. Alẹ́ ṣì, ọmọ bá yóò ti gbòòrò, ẹ̀dá lè dàdùn wọ̀lá. Ọlárẹ̀wájú, alẹ́ ṣì lọ́yẹ́, sọ́mi, àtẹ́tì orí ẹ̀ bá sùn, lọ́gbórí náà pamọ́. Báwọn ẹ̀ tó dàdùn, àkọ́jẹ́ kúrò tọ̀nà. Omi bínú ẹ̀ balẹ̀ yìí, ijó kan mà ló tọ́. Èèyàn mi máa lọ ṣe bí èṣì òmùgọ̀ tó kú sínú ìgọ̀tì. Máa lọ ṣe bí èṣì òmùgọ̀ tó kú sínú ìgọ̀tì. Kàkà kó tọ́ di ẹ̀wọ̀n kó wá kó lọ kòkó lọ. Ó dùn ó dùn ó tèmi. Ó kú sínú ìgọ̀tì ṣe bí tẹ́mi bá wà. Àti mú mi tó bá yá. Ọ̀rẹ́ mi wo bí ó tún mi wò, ayé mi lè jọjú. Alẹ́ ṣùgbọ́n àkọ́kùrò, mo ń jọ́la ìyànjú. Ẹni rí mi tó mi ọ̀rọ̀ tí kọ́ rí mi tẹ́lẹ̀ ìlú ṣùgbọ́n ìwò bẹ̀ ni o. Alẹ́ ṣùgbọ́n ìwò bẹ̀ ló wá sọ mí níran àwùjọ. Àtẹ́tì báwo ló ṣe lò jẹ́ ní ẹsí ó máa bí ẹ́ sórí lò àbòyí ẹ lọ. Ó máa wí opportunity ní jẹ́ ní ẹ̀dá o. Lóore má bí láàrin ọ̀rẹ́ ṣògo ó má lọ bọ́. Ó ní má fàyè ẹ̀ṣọ̀lẹ̀ má ṣeré lọ́jọ́ alẹ́. Ó ní má fàyè ẹ̀ṣọ̀lẹ̀ má ṣeré lọ́jọ́ alẹ́ o. Ṣọ́ra fẹ́mi ò bẹ̀ wá sáyé kò sọ pé àjọ púpọ̀ ní má fojú dájọ́ ọdún ṣọ́ra fún ọ ìwọ ọgọ́lẹ̀ ní agbọ́lẹ̀ mọ́. Alẹ́ ṣùgbọ́n dákúlà ò kì í ṣẹgbẹ́ alágbádá. Àtẹ́tì mẹ́fà lè yí pẹ̀lú túṣùkù èèyàn kan kò sóhun tí ó lè tán láyé èèyàn jẹ́jẹ́jẹ́jẹ́. Alẹ́ ṣe láyé bí ọlárẹ̀wájú wọ́n bí ṣáàgbà tí ó ra ìlú dáadáa tó tó ní. Congratulations, Àtẹ́tì. Alẹ́ ṣe lọ́yìn ní ìlànà. Mọ̀ mú wa mú wa kò lè mú wa.
Àti ẹ̀rù sọ̀tì lásán, ebúté mú wa yẹ̀yẹ́ wọ̀.
Alex, mo bú ẹ bú ẹ kò lè bú ẹ.
Ìgbà tí àwọn kan ṣe lásán, èbúté ẹ̀bùn ayẹyẹ wọn.
Alex, ẹni tó jíjó dúpẹ́, ẹni tó jíjó dúpẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.